Káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà. Àwọn ẹbí dànù ní ìlú Ìgbòdú. Lórí ètò lénìí, kí la fẹ́ gbé wá fún, kí la fẹ́ sọ? Á kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ó ṣeé ṣe fún àwa àti yín. A dẹ̀ gbà ládùúrà wípé kò sí bó ti wù kó rí, àwa àti yín a máa rí títí wa ṣe. Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀ àwọn ẹbí dànù ní ìlú Ìgbòdú láti yànnàná tí a gbé wá lénìí. Bàbá o, ẹ kú dédé àsìkò yìí sá.
Ọlọ́run jẹ́ ara àánú gbà.
Àmín.
Ọlọ́run jẹ́ ara àánú gbà.
Àmín.
Àní rí ìbínú Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Àní dùbúlẹ̀ àìsàn.
Àmín.
Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ wá.
Àmín.
Yóò rí bẹ́ẹ̀.
Àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín o. Bàbá, lórí ètò lénìí, ní ọ̀sẹ̀ tá lò kọjá la fi mú eléyìí, igi ńlá méjì òun ni ó ṣubú. Àwọn èèyàn jàǹkàn jàǹkàn. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Muhammadu Buhari, àti ọba Ìjẹ̀bú Àwùjalẹ̀ níjẹ̀bú Òde, àwọn náà jáde láyé. Ṣùgbọ́n nígbà táwọn méjèèjì jáde láyé níjọ́ kan náà, àwọn èèyàn ní ọ̀rẹ́ ni wọ́n. Ṣùgbọ́n ohun tó wá ṣe mí ní kàyéfì àtàwọn èèyàn ni wípé nígbà tán ní Buhari kú, ajìjàgbara ọ̀gbẹ́ni Sunday Igboho ó bọ́ sórí ayélujára, ó ní Buhari tó fẹ́ pa òun lọ́jọ́ kìíní àná, ṣé ẹ̀rí ṣe Ọlọ́run bí ṣẹ̀rí pé òun ló wá ṣáájú òun kú. Ṣùgbọ́n nígbà tá a tún máa rí tìjẹ̀bú Òde náà, ṣe mọ̀ pé ọba ni, ọba Yorùbá sì ni. Nígbà tán gbókùú dé, táwọn oníṣẹ̀ṣe, àwọn afọbajẹ tó ń dé pé kí wọ́n ṣe máa yanjú òkú, àwọn mùsùlùmí bá jáde lọ ní ẹlẹ́ gbogbo wọn lè bá ti rí pẹ̀lú ṣáàkì, òkú mùsùlùmí ni, kò ń ṣòkú yín. Àwọn èèyàn wá dáhùn pé ṣé láwàní ni wọ́n ń wé Ìjẹ̀bú, Ìjẹ̀bú jẹ́ Kánò tó fi lóòkú mùsùlùmí ni. Bàbá, pẹ̀lú méjèèjì yìí, báwo lẹ ṣe rí?
Ẹ ṣeun. Ṣe rí tàkọ́kọ́ ti Buhari pẹ̀lú ti Sunday Igboho tí ń sọ pé ẹ kìíní ọlọ́mú kìíní ká wọ́n sọ bẹ́ẹ̀ fúkú. Number one, Buhari ó ṣe dáadáa lórí Yorùbá. Buhari ó ṣe dáadáa lórí Yorùbá. Súnmọ́ láyà mú tó fi há wà láyà yá. Gbogbo wa náà la padà kú. Kò sẹ́dọ̀ Ọlọ́run kan tí ò ní kú. Kò sì sẹ́ni tí ò ní tọ́kú wò. Níbi ikú ọ̀pàdé kálukú, Ọlọ́run ló mọ̀. Buhari ti ráyè ṣe, ṣùgbọ́n pé Ọlọ́run mú Ọlọ́run ṣe. Buhari ó kàǹpé fún Tinubu, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kódà níjọ́ kan tí wọ́n dé Èkó torí èrò níjọ́ yẹn, mo sọ pé ará Èkó ò ní dìbò fún wọn. Nígbà tí Buhari wá rí pé wọn ò ní Tinubu ò ní tí Buhari wá rí pé Tinubu ò ní ìbò lẹ́kọ̀ọ́, ó ní bèrè bí wàláì bá a ṣá o, bá a lè ká wà ní. Ó gbà pé Yorùbá ò lálẹ́ ká wà ní pẹ̀lú irú èrò tó rí lẹ́kọ̀ọ́ wà nù. Wọ́n wá kọ lẹ́tà, wọ́n kọ lẹ́tà, àgbà sọ́jà kọ lẹ́tà, ó lọ gbé fún wọn, lọ gbé fún Buhari kó da ìbò rú. Buhari wá ní àhà, nígbà táwọn ń polówó nǹkan kí tẹ́ni náà sì wọlé kó wọ́n wá dàgbò yẹn rú. Tálẹ̀ mọ̀ tó da tàbíọ́lá rú? Ta ló lè búra pé ẹni tí ó jẹ́ kábíọ́lá ó dé bẹ̀rẹ̀ ṣe bọ́mọ Yorùbá náà ni?
Buhari dẹ̀ gbé ìjọba yìí, ó gbé e fún Yorùbá. Àwa Yorùbá kò sì tẹ́ wa lọ́rùn. Buhari ṣe dáadáa níbi ayé ológun, òun ló dá wá ilẹ̀, ó ṣe wọn bá tó ṣe ìgbọ́ wọ bí eléyìí tó wọ̀ yìí náà, wọn ò jọ gbádùn. Ìgbà wo ni Buhari fi lálàáfíà? Ẹ́n Buhari gan sọ pé àìsàn tó ṣe òun, olóhùn rírú ẹ̀rí láyé. Síbẹ̀síbẹ̀ pé kó sá gbéjọba yìí lẹ̀, kó sá gbéjọba yìí lẹ̀, kó sá parí ìjọba yìí, ó dẹ̀ ṣe, ó gbé fún Yorùbá, ó búra fún un, ọba wọn kàmpé. Buhari, èmi ò rà burú lórí ti Buhari. Ṣe wá rí ti Sunday Igboho àtàwọn tó ń láwọn àwọn ń wá, kí ni wọ́n láwọn ń wá? Yorùbá kí ni?
Kí tẹ Yorùbá Nation.
Yorùbá lè sàn ẹ ó dáa. Àìní kọ́mọjọmọ tẹ̀tẹ̀ ọba ti lè dá gbogbo. Kí ló ní mo wí? Ẹ ta la fẹ́ fà kalẹ̀? Ṣebí Yorùbá ló wà ń bẹ̀ yìí? Yorùbá lè sàn, kí ni wọ́n tún wà? Ṣebí Buhari ló kú? Ṣé Buhari jẹ́ ààrẹ ni? Ṣé bó gbéjọba lẹ̀ fẹ́ni tó jẹ́ ààrẹ ni? Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kí ni wá ní tí Tinubu ń bẹ̀ tẹ́ni Yorùbá lè sàlẹ̀ ń wá? Ẹni tó wá ló fẹ́ pa òun, Buhari ló fẹ́ pa òun, òun ló fẹ́ pa òun. Ẹ kọ́ mọ padà bọ̀ wálé kó wá àná sí kó òun padà. Bí Buhari ló fẹ́ pa yọ mọ̀, bí ìjọba ṣe ń ṣerú tí ń ṣe fún yóò mọ̀. Ṣe bí mo ti kìlọ̀ fún rí sórí ibi tó wà yẹn, kó rọra jòkó ẹ̀ jẹ́ẹ́jẹ́, ntọ́ba rí kọ́ máa jẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ayayayaya, njọ́sí tí mo kìlọ̀ ọ̀rọ̀ fún kọ́ rántí pé wọ́n sọ wọ́n kọrin kan fẹ́nìkan jọ́sí àmì ìjọba ọ̀ràn tí ọjọ́ akọrin o ìjọ ta fi kìlọ̀ fún ajìjàgbara o.
Ìrántí orin.
Ní àmì ìjọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ́ lẹ̀ ẹ pé Yorùbá tàn wọ́n tan erin títí ó fi já kòtò. Ọmọ jẹ́ wọ́n tàn òun, ìyẹn kò lè gbèjà Yorùbá o. Wọ́n jẹ́ wọ́n tàn òun, ẹnì kò lè gbèjà Yorùbá o. Ẹ jẹ́ ká lọ sórí Àwùjalẹ̀ pẹ̀lú àwọn oníṣàkì. Sórí bí ọ̀la èèyàn bá ti rí, àárọ̀ èèyàn lèèyàn tí mọ̀. Àwùjalẹ̀, Ọlọ́run sára rẹ̀, Ọlọ́run èyí oge. Nígbà tá a padà débi ètò, tó bá rántí, mo wá ní ìrun tó bọ́ síjọ́ Friday. Tó bá rántí ìjọ náà, mo láwọn ọlọ́lá àtọlọ́ba.
Bẹ́ẹ̀ ni, ẹni bẹ́ẹ̀ ni, yes, ẹni àwọn èèyàn máa lọ pé wọn kì í bọ́ síjọ́ Friday, pé wọn kì í, bẹ́ẹ̀ ni a sọ. Bẹ́ẹ̀ ni, ọdún yẹn.
Ǹjọ́ ọdún mo wá ní àwọn èèyàn wá ní kí ló dé tí n tètè padà wá bí ètò. Mo là ń bẹ lọ́ọ̀ni, ẹ̀yin wá bí mi pé kí ló dé. Mo ní ìrun tó bọ́ sọ́jọ́ tó bọ́ sí yẹn àti tèmi ń rí pé àwọn ọlọ́lá máa lọ, ọba máa lọ, àwọn èèyàn ńlá máa lọ. Èyí oge lọ wá bí mi jọ́ náà pé sẹ́jọ́ tó bọ́ sí ló bọ́ sí ni àbí mi rí nǹkan mi tèmi ń rí ẹ̀yin ò rí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ ń jọ́ náà? Bàtà kọ́kọ́ gbọ́ ọba Ìbàdàn là kọ́kọ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
La gbọ́ táwọn méjèèjì papọ̀. Ṣẹ́ẹ́rí tí ọba Àwùjalẹ̀, ọba olóòkú sí méjì ọba nílẹ̀ Yorùbá tó dàbí Àwùjalẹ̀. Kò sí méjì ọba tó dàbí Àwùjalẹ̀. Àṣẹ àwọn ọba tí wọ́n ò dòlé orí ọlá tán, tí wọ́n máa ṣe kàtàn kàtàn ẹ́ bí àwọn ọba ọ̀nà Ọ̀ṣun, àwọn ọba tó jẹ́ pé wọ́n lè gbé láwàní wọ̀, Wọ́n lè gbé kíní wọ̀, wọ́n lè gbé gọ́gù wọ̀, wọ́n lè máa fa sìgá láàfin sáwọn ọba nu lẹ́wàá fi wé ọba Àwùjalẹ̀, ọba òótọ́, ọba tó wò múmú láyà rẹ̀, ọba tí ò lọ́kànjú àǹkan. Ọba Àwùjalẹ̀ ti tó kinní yẹn láti bẹ̀rẹ̀. Gọ́vnà tó lọ ọdún 8 yẹn kò tí ní kó sáyẹn. Ọba àjọba kínní, ọba àjọba kínní, ọba àjọba Ìjẹ̀bú-Igbó, ọba àjọba Ìjẹ̀bú Òde, ọba àjọba Pẹ̀rú, ọba àjọba kínní, gbogbo ọba tó bá ti jẹ́ ìpínlẹ̀ Ògùn, tó bá ní ẹ̀sìn tí ń bá ń sìn, tó bá ti kú, wọ́n ti sáyìn rẹ̀ pé òun nìkan fi sin wọ́n. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ mi tó? Wọ́n dẹ̀ ti lu ọdún 8, wọn ò rí ṣe. Ń bọ̀ pẹ́ eléyìí débẹ̀, àwọn mùsùlùmí wọ́n fọwọ́ sí, wọ́n ṣe ọlọ́dẹ fún wọn ṣe. Irú ọba Àwùjalẹ̀, ọba téèyàn máa sọ fún pé Ọlọ́run àti Buhari, kò sí ní tọ́lọ́run ò lè dá, ṣùgbọ́n ìrùbọ́ lọ́hùn tó Ọlọ́run ní agbára sá. Ọba lọ́ba Àwùjalẹ̀, Buhari náà sì ní àlìkáwà ní ilé tí Dáúrà tí Buhari kọ́ ẹ́, òun náà lọ wà ní Dáúrà tó fi lùjọba tán. Buhari ò kọ́lé mi. Gbogbo èyí tó bá wọn ṣe láyé Àbáṣà kò kọ́lé kankan. A rí olórí orílẹ̀-èdè tó lọ wà ń bẹ̀, tó lọ lè bá lẹ́kọ̀ọ́, tí Buhari wá béèrè pé àwọn mọ́tò yìí bò ló ń ṣe sọ̀ǹtọkọ ni oníwọ̀n fóònù oníwọ̀ náà fún yàn. Olóhùn ò ní mọ́tò ju méjì lọ, tọkàn bá yọnu wọn á gbé kan. Olóhùn ògùn ọkọ̀ mẹ́ta níjọ́ tó ti ń bá bẹ̀. Yeye Oge àtàwùjalẹ̀ o àti Buhari o, Ọlọ́run ò dákun ṣekú sinmi fún wọn. Ọlọ́run ò dákun wàá mọ̀ wá dẹ́rùbà ti Tinubu. Ọlọ́run dákun má dẹ́rùbà Nàìjíríà, torí àwọn olóòótọ́ méjì ni wọ́n lọ ní Nàìjíríà yẹn. Tinubu ṣe dáadáa fún Yorùbá, ó ṣe dáadáa fún Yorùbá, kéèyàn gbéjọba lẹ̀ fún Yorùbá, kí wọ́n dẹ̀ Yorùbá ó dẹ̀ kọ̀wé pé wọn ò gbọ́dọ̀ gbé e lẹ̀, wọ́n dẹ̀ sọ pé òun ó gbé e lẹ̀. Sẹ́wọ̀n rí bí ọ̀gá sọ́jà ti pàṣẹ fọ́mọṣẹ́ tó ní kò pọ̀sibú, òun ó gbéjọba yẹn lẹ̀ fún wọn, ó dẹ̀ gbé e lẹ̀ fún tọkàntọkàn, kò kúrọ́, kò hùwà àbòsí, ó dẹ̀ gbé e kalẹ̀, ó lọ jòkó ẹ̀ jẹ́, kò dá dúdú, kò dá funfun, ní èrò bó dàbújá mọ́ títí tọ́lọ́jọ́ fi dé. Ó gbogbo àwọn tó ń bá ń sọ pé kíní kankan oníjọ́ mẹ́jọ, wọn ò rọ́rọ̀ sọ ní kí kálukú ọmọ fẹnu pé ọ̀tẹ̀, ẹ má fẹnu pé ṣoṣo, ẹ má fẹnu pé ṣoṣo. Yorùbá lè sàn ńlẹ̀ ń pè báyìí, tá láfa kalẹ̀ àbí ẹ já lọ gbé ẹ̀hún sí Olú ọmọ ọlọ́jà rẹ̀, àbí gbẹ̀fẹ́ jẹ́ Yorùbá lè sàn, tá lẹ fẹ́ fà kalẹ̀? Ẹ Sunday Igboho náà sì lẹ́ lọ gbé wá kọ́ wá jẹ, àbí ta lẹ fẹ́ mú wa? Wo Ọlọ́run dákun fi Tinubu láyà balẹ̀, Ọlọ́run jó orí ṣe ọba Àwùjalẹ̀, Ọlọ́run rọ wọn lójú. Ẹ̀yin babaláwo, wọn ò bá yín jà o, kọ̀ọ̀kan yín ni o. Ọba ti ṣètò òkú rẹ̀ kalẹ̀ lẹ̀ kó tó kú pé mùsùlùmí ni ó sì ti sọ pé gbogbo ọba tó bá ti kú lẹ̀ Yorùbá ìpínlẹ̀ Ògùn, ẹ̀sìn tí ń bá ń sìn, wọ́n fi lẹ̀ kó jẹ́ kó máa sìn. Ẹ̀yin aláwo, ẹ lọ́ máa ṣe tiyín, Ọlọ́run fún yín níṣẹ́ tiyín náà ṣe. Ẹ ráyè lọ́dọ̀ ọba Àwùjalẹ̀, ọba mùsùlùmí ni. Wàláhùlà wàlà kùwátà ìlà bìlà ayé ilé ẹ̀sìn.
So òun náà ni ẹ ti gbọ́, ẹ̀yin ará ilé, òun ẹ ti gbọ́ látẹnu bàbá Àlùbáríkà Wábìdànù ní ìlú Ìgbòdú. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá tí ẹ̀ ń gbọ́ wá, tí fẹ́ kàn sí bàbá Àlùbáríkà, ó fẹ́ béèrè ọ̀nà, ó fẹ́ wò sábì, ó fẹ́ bọ́ síṣẹ́ kan ni, ó fẹ́ gbalé ní gbogbo ṣáà fẹ́ béèrè, kàn sí wọn ní ìlú Ìgbòdú. Kí tẹ́ bá ti ń bọ̀, ẹ ṣe kọ́ lẹ́kọ̀ọ́ òdu gàrí tó lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ bọ́lẹ̀ ní Ìgbòdú junction, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.